Ọjọ́ burúkú èṣù gbomi mu lónìí jẹ́ fún Alhaji K1 De Ultimate ní pápákọ̀ òfurufú ìlú Àbújá. Kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ la yànnàná fún yín. Ṣùgbọ́n tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn òfin ní ọjọ́ ìbá àti subscribe ní kó àyà ikú ọmọ kankan bẹ́ẹ̀ kò ní wọlé tọ̀ wá. A ò ní rìnà níjọ́ tí ebi ń pọ̀nà. Kí ló ṣẹlẹ̀ sí Alhaji K1 De Ultimate? Ó lágbára o. Ṣé wípé tí Ọlọ́run bá ń sọ̀yàn, kéèyàn náà kó máa sọ̀rọ̀ rẹ̀. Nígbà tí Alhaji K1 De Ultimate tó wọ́ lọ sí pápákọ̀ òfurufú yìí nílùú Àbújá, àwọn olùṣẹ́ iléeṣẹ́ pápákọ̀ òfurufú wọ́n fẹ́ wo ohun tó wà lọ́wọ́ bàbá. Bàbá ní láíláí òun ò lè gbé e lẹ̀. Ó dà sí wọn lára. Kò ṣetán láti wọnú aeroplane, ṣùgbọ́n o báyìí ni aeroplane ló ṣíná. Díẹ̀ ló má kú kí fáànù kó gé orí bàbá bọ́lẹ̀. Tí ì bá ṣe pé K1 De Ultimate ó sáré jàjàbọ́ fún ẹ̀mí ara rẹ̀, fáànù rẹ̀, èèyàn fáànù aeroplane kò bá gé bàbá bọ́lẹ̀ lórí. Ṣùgbọ́n a bá dúpẹ́, a bá yọ̀ pé Ọlọ́run kò yọ, kò jẹ́ kí fáànù kó gé lórí. Ó lágbára o. Ṣé wípé kì í ṣe wípé gbogbo nǹkan náà lèèyàn máa ń fi gìràgìrà sí. Tí wọ́n bá ní òfin ibìkan ni, kéèyàn náà ó sì tẹ̀lé. Òfin báwa ṣe ń ṣe ń bí, kéèyàn náà ó sì tẹ̀lé. Ṣùgbọ́n a sábà dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ lọ sí comment section, ẹ bá bàbá dúpẹ́ torí pé tí fáànù bá ti gé bàbá lórí lọ, kò sí ní tá a máa sọ o. Ó ti lọ náà ni o. Ẹ̀ẹ̀kan lèèyàn kú o. Ẹ jẹ́ ká máa ṣọ́ra o.